10th of March 2021. This is what Nigeria has done to millions of those in Southwest. Kò síná, kò sí security fáwọn èèyàn wa. Ṣé bá ṣe máa bá lọ náà ní? Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe pitch dark. 60 years kó má sí iná nílùú kan. A dẹ̀ sọ pé wọ́n Nàìjíríà. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé gbogbo owó tí ìlú yìí ti ní látijọ́ tí wọ́n ti ń gbé owó nínú epo, nínú Port Authority, nínú gbogbo nǹkan tó jẹ́ tilẹ̀ wa, gbogbo ẹ̀ náà lélẹ́yìí. Ẹ̀rí ìyà tí gbogbo àwọn ọmọ wa ń jẹ, àwọn bàbá wa wọ́n ò lè lọ sóko, kò sí nǹkan kan tó lè ṣe. Ìbéèrè tí mo wá ń bi gbogbo wa ni pé ṣé bá ṣe máa bá lọ náà ni? When we tell you that Nigeria is not working, it is just not working. It's as simple as that. It doesn't matter what we say, how we say it. Nigeria will never, never, never work. Ẹ wo, ṣe ríran, ṣé bí Amẹ́ríkà ṣe rí lélẹ̀, ṣé bí London ṣe rí lélẹ̀, ṣé bí Germany àti Canada tí gbogbo wọn lọ ní gbogbo ìgbà, gbogbo ìgbà ní gbogbo wọn lọ. Ẹ
Ẹ jẹ́ kí lè ọmọ irú ayọ̀ dára kò wá òkè.
Ibo níbi tá a wà yìí?
Wéré lé la wà, ìwájọ́ wà, ìwájọ́ wà.
Ẹ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìwájọ́ wà.
Ẹ wo kámẹ́rà, kẹ́ sọ fún àwọn tó máa gbá láǹfààní àti gbọ́ kínní pé báwo lẹ kí ni agbègbè ìjọ níná ti débi ìbàjọ́ yìí.
Ó ti pẹ́ gan.
Ẹ̀ márùn ẹ̀ márùn la máa rí ní tọ́ba wọn wá múná wá ní ẹ̀mẹ́ta lọ́sẹ̀ yìí nísìnyí, ó tún lóṣù tí ń bọ̀ kó
Ó tún dòṣù tó ń bọ̀. Ó dáa, ẹ ṣé gan ni o. All right then.